Fèfìrì síbẹ̀ nígbà tá a járọ̀ ẹ̀, irọ́ ló fi wọlé, ló fi di ẹni tó dà lórí net yìí o. Irọ́ ni Gbàgede Ìmọ̀ tó ti bẹ̀rẹ̀ ẹ̀rọ o. Bẹ́ẹ̀ náà ló ṣe parọ́ nígbà táwọn Sunday Igboho tí ò lọ ibì kankan tí ń dá Dàpọ̀ Abíọ́dún ní ẹ̀bí. Àwọn fídíò tí wọ́n ní ó wà ní Ghana, wọ́n ṣe kinní kan, kì í ṣe màálùú Fúlàní náà pa.
Fúlàní
Àwọn ọmọ ìlú Ghana ló ní tí orúkọ wọn ń jẹ́ Dàgbòǹbà. Àwọn kùsùnkú tán wà ń bẹ̀, wọ́n ṣe bí Fúlàní ni wọ́n. Wọ́n padà tọrọ apọ́lọ́jì lọ́wọ́ wọn. Gbàgede Ìmọ̀, mọ́ purọ́ mọ́. Ṣùgbọ́n èmi pẹ̀lú rẹ, tó o bá ti yà sí anywhere tó rò ó lọ ọbẹ̀ nǹkan gbé jáde, ò gbédè yẹn, ó yá, gbé fídíò yẹn jáde kó analyse ẹ̀.
Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ irọ́ tí Ìgbàgede Ìmọ̀ tó ń pa lórí ọ̀rọ̀ Ghana ò ṣe Ghana fún ti Fúlàní. Èmi ní fídíò yẹn lọ́wọ́ o, ti Ghana yẹn, lásìkò ìgbà tí àwọn Sunday Igboho náà dìde ni o. Ó wáá fẹ́ nu mọ́rọ̀ ọdún yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ìgbàgede Ìmọ̀ tó ti bẹ̀rẹ̀ ẹ̀rọ o. Bẹ́ẹ̀ náà ló ṣe parọ́ nígbà táwọn Sunday Igboho tí ò lọ ibì kankan tí ń dá Dàpọ̀ Abíọ́dún ní ẹ̀bí. Àwọn fídíò gbà yẹn wà lọ́wọ́ wa o, kó tó di pé ó fẹ́ fìrì tó lọ ṣe ṣó Oríyọmí Hamzat lórí adé tó kíní tó pa Timothy, lórí kíní tó pa Timothy, olóòtẹ́ẹ̀lì tó pa Timothy, kó tó fèfìrì síbẹ̀ nígbà tá a járọ̀ ẹ̀, irọ́ ló fi wọlé, ló fi di ẹni tó dà lórí net yìí o. Irọ́ ni Gbàgede máa ń pa. Gbogbo fídíò gbà ti Ghana yẹn, ó wà lọ́wọ́ wa. Ó dẹ̀ gbédè Ghana tí màá láyé everybody, màá dẹ̀ jẹ́ kíkiní yẹn ó lọ pẹ̀lú ẹ̀. Fúlàní tí wọ́n ní ó wà ní Ghana, wọ́n ṣe kinní kan, kì í ṣe màálùú Fúlàní náà pa. Àwọn ọmọ ìlú Ghana ló ní tí orúkọ wọn ń jẹ́ Dàgbòǹbà. Àwọn kùsùnkú tán wà ń bẹ̀, wọ́n ṣe bí Fúlàní ni wọ́n. Wọ́n padà tọrọ apọ́lọ́jì lọ́wọ́ wọn. Gbàgede Ìmọ̀, mọ́ purọ́ mọ́. Ṣùgbọ́n èmi pẹ̀lú rẹ, tó o bá ti yà sí anywhere tó rò ó lọ ọbẹ̀ nǹkan gbé jáde, ò gbédè yẹn, ó yá, gbé fídíò yẹn jáde kó analyse ẹ̀. Èmi á wá gbé fídíò yẹn jáde tó wà ńbẹ̀, kán gbọ́n tó sọ sójọ mọ́ ẹ̀gbọ́n.
Ẹ ṣe example, káwo ìgbésẹ̀ táwọn gbé. Mo fẹ́ káwo ìgbésẹ̀ tí wọ́n gbé. Mo fẹ́ káwo kí ni wọ́n ṣe, kí ló ń ṣẹlẹ̀ sí wọn as a result of getting their acts together, as a result of knowing where they are going, of which Yorùbá lacks. Àmọ́ bí tá a lọ, àmọ́ bí a ti ń bọ̀, àmọ́ kí la fẹ́, a kò yé wa. Ọjọ́ wo la fẹ́ bọ́ ń bẹ̀ náà, ọmọ Yorùbá? Ó nìyẹn. Ẹ wo ìwọ̀sí ńlá. Ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọkùnrin tí à ń bá gbowó yẹn, ẹ mọ̀ pé it's a slap on every Yorùbás. Ó tó ṣẹlẹ̀ wẹ́lẹ́ wẹ́lẹ́ sọ́mọ yẹn.
Ṣé ẹ rí owó tí Gbàgede Ìmọ̀ ń gbà? Àfi kíjọba ó lọ investigate o. Ọmọ Abẹ́òkúta ni bàbá ń Gbàgede o, wọ́dà dẹ̀ ní tẹ́lẹ̀ ìyẹn bàbá ń Gbàgede. Èmi ní ń sọ̀rọ̀, ìyá kàṣẹ́ẹ̀tì ní ń sọ̀rọ̀. Lọ wo ìgbà tó bẹ̀rẹ̀ kínní yìí nílùú Abẹ́òkúta, irọ́ náà ló fi wọlé o. Tẹ́ ẹ bá kówó lẹ̀ẹ́lẹ̀ tí yín bá yín, àwọn wo ni wọ́n ń gba 40 billion lọ́wọ́ èèyàn? Irọ́ ni o, irọ́ ni Gbàgede Ìmọ̀ ń pa. Irọ́ pátápátá ló wà níbẹ̀. Kán wá ṣò ibi tí wọ́n ti gba 40 billion lọ́wọ́ èèyàn. Ta ló kówó yẹn lẹ̀? Ta ló kówó àkọ́kọ́ lẹ̀lẹ̀? Kíjọba ó lọ investigate. Irọ́ ni, wọ́dà ni bàbá ń Gbàgede Ìmọ̀. Irọ́ kún ẹnu rẹ̀, irọ́ ni. Tẹ́ ẹ bá dáwó sí lápò tí yín bá yín.
Tá a bá fi lè gbà tó gún bẹ́ẹ̀, tó lọ gbé bẹ́ẹ̀, tí gbogbo Yorùbá dákẹ́, if they are unconcerned, ìwọ̀sí ńlá tó ga jù of highest order ó ní tó ṣẹlẹ̀ sí Yorùbá. Ìwọ̀sí tó fi lọ ọmọ yẹn, tó fi lọ àwọn méjì tó kù yẹn, tó ní ìdíṣẹ́ ẹyọ kan, tó dá méjì tó pẹ̀lú wọn.
Ẹ ó yẹ bí bàbá ń Gbàgede Mọ̀ léèrè l'Abẹ́òkúta àtìjẹ̀bú, mélòó làwọn gérígọ́rùn tó mú? Abiọ́lẹ́rè ni. Ǹjọ́ o tiẹ̀ ṣe ṣóò lórí àwọn yẹn? Irọ́ ni o. Bẹ́ẹ̀ bá dáwó sí bàbá ń gbàgede tìyín bá yín. Ó tún fìgbà kan ṣe CD, ó lóun fẹ́ fi launch kinní òun. Irọ́ ní ń pa o, irọ́ gidi ni bàbá ń gbàgede mọ̀. Ọmọ Abẹ́òkúta hánránhánrán ni aláàjì ni. Kódà ó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ló tó dá làájì. Aráàlú èbó ló bá ṣí péèjì tí ń fi ń gbowó lórí YouTube, lórí gbogbo ẹ̀. Aráàlú èbó ló bá ṣí. Wọ́dà ní tẹ́lẹ̀, kò sírú èbú tí òbú Dàpọ̀ Abíọ́dún nígbà election, nígbà táwọn Yorùbá Nation dìde, kò sírú èbú. Ìgbà tó rí i pé rọ́wà ń bẹ̀, tó náà ti parọ́, tó ti rówó gbà ń bẹ̀, tán ra laptop fún, tán ra gbogbo ẹ̀ fún, tá a járọ́ ẹ̀, kò dẹ̀ bá wọnú igbó Fúlàní. Ọ̀rọ̀ Ghana tí ń sọ yé, èmi ò gbé fídíò jáde o. Irọ́ ni o, Fúlàní kọ́. Kódà àwọn ìlú Ghana, wọ́n ti lọ tọrọ apology ní abúlé yẹn gan-an. Kì í ṣe Fúlàní lónìí. Kódà wọ́n ní àwọn mínísítà tí wọ́n ti jẹ nílùú Ghana tẹ́lẹ̀, wọ́n ní màálùú yẹn níbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ ní Nàìjíríà yìí náà ni. Bẹ́ẹ̀ náà ṣe lọ gbé àwọn ẹni tó jẹ́ pé wọ́n jáde, wọ́n sá ẹ̀mí àsálà wọn ní Burkina Faso àti Mali. Ìgbà France tán fẹ́ take over lọ́wọ́ France, ńṣe náà gbé fídíò yẹn wá, wọ́n ní Nàìjíríà ni o. Gbogbo èdè tán ń sọ pátá ni mo gbọ́ o. Èdè Wàgàdúgù mo gbọ́ o, èdè Mali, Wolof mo gbọ́ o. Gbogbo nǹkan sọ ń gbà wọ́n taari ẹ̀ sí mi, mo mọ̀ láyé wọn. Tẹ́ ẹ bá gbọ́, French náà ń sọ o, kì í ṣe Nàìjíríà o. Fídíò lu onílùú náà ń gbé jáde o. Ẹ mọ́ gbà wọ́n gbọ́, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, màá kó ta. Ẹgbọ́n tí ń sọ, ẹgbọ́n wòròwòrò tí bàbá.
Tí wọ́n gbà wọ́n gbé gbẹjà gba gbogbo ẹ̀yẹn, ìwọ̀sí of highest order tó ga jù ní nílẹ̀ Yorùbá fún àwa Yorùbá. Táwa wá rẹ́ni ṣe anything sí, everybody feel unconcerned, tó jẹ́ ṣe lóníkàlùkù wá ń dáwó pé ká tó lọ gbé fáwọn colonial master wa. Wọ́n á tún ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ, wọ́n á tún ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Fídíò yẹn, ó yẹ ká rẹ́ni share ẹ̀ fún àwọn tí wọ́n wà lókè. Ìmẹ́ni kankan lókè o.
Irọ́ ni, ẹmẹ́nì kankan lókè, ẹ̀ fẹ́ yọjú ni, torí wọ́n á ní kẹ́ ẹ nìṣó kán gbé, kẹ́ ẹ gbé wọn lọ síbi wọn tẹ́ ẹ fẹ́ kówó lọ. Ẹ mẹ́nì kankan lókè, ẹ sì mẹ́nì kankan nínú horo, nínú abúlé tẹ́ ẹ ti fẹ́ dáwó fún yàn yẹn, a fẹ́ mọ̀. Bàbá ń gbàgede mọ̀, àṣírí rẹ̀ ti tú báyìí. A fẹ́ mọ ahéré tẹ́ ẹ máa kó owó yẹn lọ, a sì fẹ́ mọ abúlé tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tán fi gba something billion yẹn lọ́wọ́ wọn, tán wá tẹ́ ẹ wá tó ń dá owó mi. Irọ́ ni, irọ́ pátápátá. Gbogbo ti Ghana tó ń sọ yẹn, irọ́ pátá ni. Èdè tí wọ́n ń sọ ń bẹ̀, mo fẹ́ kó o sọ fún ọmọ aráyé pé nǹkan tí wọ́n wí rè. Lóòótọ́, àwọn ọlọ́pàá wọn sọ English. Rumours burúkú ń gbà wọ́n fẹ́ fi ṣe politics ni wọ́n lọ bá wọn, wọ́n pa wọ́n ní màálù wọn ní ha. Ó tí a bá ní wọn ò fẹ́ màálù lọ́dọ̀ àwọn níbí, ṣé báwọn ó dẹ̀ kọjá sí ahéré mi? Ìjọba ò tí ì fáwọn notice. Àwọn èyí dẹ̀ ṣe Fúlàní, àwọn herdsmen ọ̀tọ̀ làwọn herdsmen tán ń kọjá ibí yìí, àwọn làwọn níbí, àwọn ọmọ Dàgóńbà Kùsùntù ni. Kódà mo lè send kínní sí kínní Hamzat, Quadri Hamzat ní Ghana. Máa send ẹ̀ sí tí ó láyé yín. Gbàgede mọ̀, lọ béèrè lọ́wọ́ Quadri Hamzat ipe kí ni nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n tún padà tọrọ àforíjì lọ́wọ́ wọn ni. Àwọn Dàgóńbà náà lọ pa màálùú wọn àtàwọn Kùsùntù àtàwọn kinní tí wọ́n wà ń bẹ̀ tán pera wọn láwùsá níbẹ̀. Wọ́n ń ṣe Haúsá, Dàgóńbà ni. Haúsá Nàìjíríà ló wà ní Ghana. Ǹjọ́ gbọ́? Torí ò ní mọ̀tàn kankan, ẹ̀ kàn gbé lulẹ̀, ẹ wàá máa gbowó lórí net. Olè níyín, olè pátápátá nìyẹn. Bó o ṣe ṣe nígbà tí Sunday Igboho náà nìyẹn. Ẹnu rẹ̀ dùn, wọ́dà nìyẹn. Ṣé bó o ṣe rí nígbà tó wà ń wọ́dà, owó orí net ó ti mọ́ ẹ la. Wọ́n máa rí sí gbogbo ẹ̀ torí àwọn aráàlú èbó ló bá ẹ sponsor gbogbo kìnní. Àwọn náà ń jẹ́ kó o máa sọ wóróworó torí ẹ̀jọ̀ ń benefit ẹ̀ ní ẹ̀. Wọ́n á ń purọ́ fáwọn aráyé ẹ̀, wọ́n á ń pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Àfi tó o bá mú wọn àádẹ́ gbé kínní ìsọwọ́ ìjọba. Lóòótọ́, èmi mo mọ ìjọba tí máa gbélé lọ́wọ́ ní alẹ́ yìí. Kán rí bí kán pè ẹ́, kó o dẹ̀ mú wọn lọ. Kán pè ẹ́, ẹ lè máa fojú kéré wa báyìí o.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Tẹ́ ẹ bá ní mo gbowó lọ́wọ́ ìjọba, ẹ fi receipt hàn mí. Ǹjẹ́ gbọ́? Ẹ fi receipt hàn mí. Ẹ̀yin olè, olè, olè níyín, olè níyín. Ẹ̀yin náà òmùgọ̀ ńṣe ni ẹ dáwó kẹ́ ẹ má rí ẹni tẹ́ wọ́n fìgbà kan gbowó lọ́wọ́ yín. Yorùbá Nation, Yorùbá Nation, ẹ rí bí ẹ kù sí. Ní ìsìn wọ́n tún wá fẹ́ fi ẹ́símẹ́ǹtì, wọ́n fẹ́ ní wọ́n kidnap, wọ́n fẹ́ gba billions. Ọ̀dẹ̀ níyín, òmùgọ̀ níyín. Gbàgede Ìmọ̀, olè ní ẹ́. Ìgbà tó bẹ̀rẹ̀ náà, bó ṣe kígbe Dàpọ̀ Abíọ́dún nìyẹn lábẹ́òkúta ní gbogbo ẹ̀, ó gbé gbogbo àwọn ọmọ tí wọ́n kidnap tán górí tán gọ́rùn. Olè tó pọ̀ nínú side Abẹ́òkúta yẹn kì í ṣe kékeré, tán pààyàn, tán pa girlfriend wọn, ò gbé, ó gbé. Ọ̀tọ̀ lẹni tí máa gbé ṣóò yẹn, ìwọ òdẹ gbé yẹn. Ń gbò jẹ́ real ni, real ni. Help tán bá máa help, ó máa lọ sọ́dọ̀ wọn direct. Wọ́n fẹ́ máa gbowó, bó ṣe ń gbà lórí YouTube ló fẹ́ gbà lórí. Irọ́ ló pa, olè ní ẹ́, olè gidi ní ẹ́.
But tó dá mi lójú pé àwọn tó wà lókè wò mí, wọ́n wo fídíò yẹn. Káwá má rẹ̀ ni sọ fáwọn senators, House of Reps tàbí president pé ní tí Fúlàní ṣe fún wa yìí tó dáa bẹ́ẹ̀. Ẹ wo gbogbo nǹkan tí family yẹn rà tán.
Irọ́ ni, gbogbo ọ̀rọ̀ yìí ti wà lọ́wọ́ ìjọba. Olè ní owó tó ń gbà lórí net. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kò tó yìí tó kò tó bó ṣe ń pọ̀n yìí. Irọ́ gidi ni ẹ́, Gbàgede Ìmọ̀, irọ́ gidi ni ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo èpè tó bá ṣe yóò jẹ́ mọ́ orí ọmọ ẹ, àtàbí ẹ, àtaya ẹ, àtọmọ ẹ, ó máa jẹ́ tiẹ̀, torí irọ́ lòun wá ń pa lórí net. Olè ni ẹ́, olè gidi ni ẹ́. Bó o ṣe ṣe nìyẹn ńgbà tó rówó gbà lórí case Timothy mọ́, tó fẹ́ sọ wàhálà alẹ́ ẹlẹ́sẹ̀ orí pé wọ́n lé ẹ dànù, tó fẹ́ borí Yomi Hamzat jà sórí pé wọ́n rí ẹ lé dànù, àbí bẹ́ẹ̀ kọ́? Kó tó di pé ó lọ tún lọ fojú wọn mọ́ra, o ò ní lọ rí nǹkan, ó kàn máa sọ tó bá ti rí tó wàá máa gbé jáde. Níjọ́ tó lọ kóòtù, àbọ̀ kí lọ mú bọ̀? O ò fún wa ní evidence. Àwọn ọlọ́pàá ò pè ọ́, Oríyọmí Hamzat náà ń pè náà mọ̀, òun ló kó wa yọ. Bá fi tiẹ̀ ìṣe ni tán bá fún ẹ lówó ń ṣe ni gbogbo ẹ̀ bá parẹ́ mọ́lẹ̀. Irọ́ ló pa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ti rí sí tó lọ gbé jáde. Olè ní ẹ́, olè ní ẹ́. Ti Ghana gan kì í ṣe lọ́dún yìí ló ṣẹlẹ̀, kì í sì ṣe kódà láti nǹkan bíi March last year, bí last 2 years ló ti ṣẹlẹ̀. Màá gbé fídíò yẹn tẹ̀lé ohun yìí. Olè ní ẹ́, Gbàgede Ìmọ̀.
Ọ̀kadà nìkan ₦10 million ni. Àwọn márùn tí wọ́n ní kán kó wá yẹn, 10 million ni wọ́n fi rọ̀ ọ̀kadà nìkan. Ẹ̀rọ 10 million mọ́ 60 million, ṣé kò ti di 70 million? Ó yẹ wá ro rice, diesel, petrol, 50 50,000 worth of recharge card àti walkie talkie ẹyọ kọ̀ọ̀kan 80 80,000, wọ́n dẹ̀ gba 20 pieces. Ẹ̀rọ gbogbo ẹ̀ papọ̀, ṣé kò ti tó 1 million míì? Ẹ wá rò papọ̀ mọ́ 10 million, ó lè lò pẹ̀lú ₦60 million cash tán gbà. Wọ́n gba gbogbo yẹn tán. What they still told us was that àwọn ò ní release àwọn méjì àti tọ́ba lọ wá another 40 million.
Irọ́ náà ń pa, irọ́ ni. Wàá mú wọn débẹ̀. Ẹni tó ní wọ́n fẹ́ release yẹn jọ lọ bẹ̀. Irọ́ ló pa, Gbàgede Ìmọ̀, irọ́ ni, irọ́ ni. Ó ṣe gbé lọ síta ọlọ́pàá tó wà níbẹ̀ tó wá jẹ́ pórí net ló gbé wá.
Kò ní sú yín, kò ní rẹ̀ yìí lágbára Ọlọ́run.
Irọ́ ni o, wàláì, ó ń camouflage yín ni. Irọ́ ni Gbàgede Ìmọ̀ ń pa, irọ́ gidi ni. Ṣé bọ́lọ́pàá wà? Kò ṣe gbé lọ ilé ọlọ́pàá kó tó gbé wá sí orí net tó wá ń gbowó? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn ọlọ́pàá ló lọ gbé lọ bá tàbámọ̀tẹ́kùn tó wà níbẹ̀ tàbó OPC tó wà níbẹ̀ káwọn náà investigate. Ìwọ ló wá ń gbowó lórí net. Kò, irọ́ ló pa, Gbàgede Ìmọ̀. Wàá gbé ìjọba débẹ̀. 10 million, 60 million tán gbà yẹn, wàá ṣàlàyé bọ́n ṣe gbà á, wàá ṣàlàyé. Ìwọ tó o mọ bí wọ́n ṣe gbowó tá àwọn yòókù tán fẹ́ gbà yẹn, wàá ṣe àlàyé, wàá dẹ̀ mú wọn débẹ̀. Ẹni o fẹ́ kówó fún, wàá gbé wọn débẹ̀. Irọ́ ló pa, irọ́, irọ́ ló pa. Ọ̀rọ̀ tí Ghana máa gbé jáde. Ọ̀rọ̀ yìí tí wọ́n tún gbé jáde pé yín àwọn ẹni tí bandit ń ṣe kinní ní, irọ́ pátá ni. Àwọn Burkina Faso ni wọ́n sàsálà ẹ̀mí wọn àtàwọn bandit táwọn Paris ń lò nígbà wọ́n fẹ́ ṣe coup láti Burkina Faso àti Mali. Ìní kinní yẹn ṣẹlẹ̀.
Tẹ́ ẹ bá gbọ́ èdè ẹnu wọn, wọ́n ń sọ French. Àwọn ọlọ́pàá Cameroon àtàmì Cameroon àti ti Nàìjíríà, wọn náà gbà wọ́n lẹ̀ síbẹ̀ yẹn tán rọ́ǹgàdì wọn. Kódà wọ́n ń command wọn ni pé a kì í bá a mọ èèyàn burúkú wà láàrin wọn. Tẹ́ ẹ bá rí ìdìwé ìbọn ṣe ń bá wọn sọ̀rọ̀, èdè wọn ni ẹ lọ tẹ́tí sí kẹ́ ẹ gbọ́. Kì í ṣèdè Nàìjíríà, kì í ṣàwùsà Nàìjíríà. Wọ́n ń sọ French, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ Wolof, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tún ń sọ èdè Duala tí ń bẹ ní Cameroon. Àwọn àmì yẹn wọ́n ń sọ. Àwọn òlàyé yín tàwọn Ghana sì ní wọ́n ń sọ èdè Dagomba, èdè wọn Dagomba ni. Kódà bẹ́ẹ̀ bá gbọ́ bí wọ́n ṣe ń sọ English, tẹ́ ẹ bá gbé fún Quadri Hamzat, yóò mọ̀ pé kinní yẹn kì í ṣe fídíò ọdún yìí, kì í ṣe kódà tọdún tó kọjá kọ́, tọdún tó kọjá kọ́. Nígbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ Yorùbá, Fúlàní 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 ń làwọn náà fẹ́ẹ́ fi ṣiṣẹ́ ṣe tán, fẹ́ẹ́ da ìlú Ghana rú. Ọlọ́run sì ti bá wọn pàtẹ́ tù sí. Kódà wọ́n bẹ̀ wọ́n lábúlé yẹn, wọ́n bẹ̀ wọ́n gidi, wọ́n bẹ̀ wọ́n mipatsúọ́, wọ́n bẹ̀ wọ́n gidi.